Eléyìí from January to December, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́. Gbogbo bá a ṣe ń lọ tá a ṣe ń bọ̀, orí ọ̀fẹ́ Ọlọ́run ni. Bí mo ṣe ń lọ, ó ṣe Ọlọ́run, ó ṣe Ọlọ́run, ó ṣe Ọlọ́run. Lílọ bíbọ̀, ó ṣe Ọlọ́run. Lọ́tún lọ́sì, from January to December, ó pa wá mọ́, à ń lọ à ń bọ̀, lílọ bíbọ̀ yìí, ó ṣe gan, ó ṣe Ọlọ́run. Wọ́n ń pinnu wípé káàkú orí ọmọ ni òpó ọmọ o. Ó ṣe Ọlọ́run, ó ṣe bàbá, ó ṣe, mo màmá dúpẹ́. Wọ́n bínú ológo, wọ́n fẹ́ jẹ́ ká ga, wọ́n fẹ́ pa wá kékeré, bàbá dúró tán. Ọpẹ́, ó ṣe Ọlọ́run, ó ṣe Ọlọ́run, ó màmá ṣe, ó ṣe Ọlọ́run, ó ṣe Ọlọ́run. Ẹ ṣe borí àdúgbà.
Mo dúpẹ́, mo dúpẹ́, wọ́n ní pé Ọlọ́run ò pa mí lẹ́kún olú.
Eva. Ẹ ṣe borí àdúgbà lórí kì í ṣe gbogbo ènìyàn lórí àdúgbà. Bá a ṣe ń lọ, ó ṣe Ọlọ́run. Eva, ó ṣe Ọlọ́run. À ń gbé bọ́dì lọ́tún lọ́sì, òjì ayé pa wá, ó dáàbò bò wá, àmì ọ̀ṣẹ́ kébù, wọ́n gbàdúrà fún wa, à ń lọ síbi gíga, ibi gíga gíga. Àkúrẹ́ làwa yìí, ó ṣọ́ wa látẹ̀kọ́ délùú Àkúrẹ́, ó lọ sílùú London, láyọ̀láyọ̀ mo délé. Ó ṣe Ọlọ́run, ó ṣe Ọlọ́run. Gbogbo bá a ṣe ń lọ, ó pa wá mọ́. Ariwo sókè wípé ó ṣe Ọlọ́run, ò bójú mi jẹ́. Ó ṣe Ọlọ́run, ó ṣe, ó ṣe Ọlọ́run, ò bójú mi.